Rí pé ẹ bá ṣe bẹ́ẹ̀, mo ṣe bẹ́ẹ̀ lè kọjá ní October 8, aláì àwọn èèyàn fẹ́ bẹ́ẹ̀ celebrate èèyàn. Bàbá RIP, RIP, ẹ jẹ́ kó gbọ́ ayé àtòtọ́ o. àbí rọ́ ni o.
Ó ti kú o, Ó mà ti lọ.
Kò tí ẹ sà àní bóyá fake ikú ni. Bẹ́ẹ̀ni kan bá jù síta báyìí, ẹ̀wọ̀n kan máa sáré máa lọ wá fọ́tò tí wọ́n gbòòrò. RIP, RIP, wọ́n fi ń bí the page. Why if anybody RIP o mẹ́ ah, ohun tó máa kọ fún wa lè ju RIP lọ, dismiss ìbá RIP ẹ̀mú RIP àdúrà ni o.
Rest in peace. Bọ̀ títí ẹ bá dismiss ọmọ akọ́kọ́ sí.
Dismiss ni náà fi rí mú.
Ẹ lè pa ilé dànù.
Wọ́n kọ fún mi nítorí gbogbo wọn sọ nínú àwọn ọmọ tó lọ ń yọ̀ náà, àwọn onítíátà tí wọ́n ń ṣàánú àwọn àgbàlagbà, Folúkẹ́ Dáramọ́lá is the first person.
Bẹ́ẹ̀ ni, wàláì.
Ọlọ́run bá jẹ́ kẹ́mi ọmọ yẹn.
Àmín Ọlọ́run.
Folúkẹ́ Dáramọ́lá is the first person tó kọ́kọ́ ní ìṣẹ́ta àwọn àgbàlagbà.
Bẹ́ẹ̀.
Bí àwọn bàbá ìyàwó gbọ́dọ̀ máa jẹ wọ́n ló ṣe fún wa. Òun ló bí mi náà máa bọ gómìnà lọ́wọ́ nílẹ̀ ayé mi, Folúkẹ́ Dáramọ́lá ni.
Folúkẹ́ Dáramọ́lá.